A kí wa káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́, ètò yìí tó ń wáyé láti Diocese Ọ̀ṣun Anglican Communion lábẹ́ ìdarí bàbá wa Bishop Folúṣọ́ Olúgbénga Babátúnjí, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Òní tí í ṣe ọjọ́ 25 nínú oṣù kejì ọdún 2025. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú ojúmọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run alágbára jùlọ, bàbá wa ológo mímọ́, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ láti rí ọjọ́ òní tí í ṣe ọjọ́ ìṣẹ́gun. A gbà á ládùúrà wípé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín láti jíròrò, lórúkọ Jésù, ẹ máa bá wa lọ. Ẹ fi òye ọ̀rọ̀ yín yé wa, àtàwa àtàwọn olùgbọ́ ọ̀rọ̀ yìí. Lórúkọ Jésù, ẹ ṣe gbogbo alálábùkún fún. Lópin gbogbo, kí ìyìn àti ọlá kó jẹ́ tiyín, torí tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́. Orí ọ̀rọ̀ wa ti tòní ni a jẹ́ níyà nítorí ìwòsàn àti ìdáǹdè wa. Ibi kíkà wa ní Jòhánù orí 19, a bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1.
Nítorí náà ní Pílátù mú Jésù, ó sì nà án. Àwọn ọmọ ogun sì hun adé ẹ̀gún, wọ́n sì fi dé e lé orí, wọ́n sì fi aṣọ ìgúnwà elése àlùkò wọ̀ ọ́. Wọ́n sì wí pé, "Kábíyèsí, ọba àwọn Júù." Wọ́n sì fi ọwọ́ wọn gbá a lójú. Pílátù sì tún jáde, ó sì wí fún wọn pé, "Wò ó, mo mú un jáde tọ̀ yín wá, kí ẹ̀yin kí ó lè mọ̀ pé èmi kò rí ẹ̀ṣẹ̀ kan lé ọwọ́ rẹ̀." Nítorí náà Jésù jáde wá tí òun ti adé ẹ̀gún àti aṣọ elése àlùkò. Pílátù sì wí fún wọn pé, "Ẹ wo ọkùnrin náà." Nítorí náà nígbà tí àwọn olórí àlùfáà àti àwọn oníṣẹ́ rí i, wọ́n kígbe wípé, "Kàn án mọ́ àgbélébùú, kàn án mọ́ àgbélébùú." Pílátù wí fún wọn pé, "Ẹ mú un fún ara yín, kí ẹ sì kàn án mọ́ àgbélébùú, nítorí tí èmi kò rí ẹ̀ṣẹ̀ lé ọwọ́ rẹ̀." Àwọn Júù dá a lóhùn wípé, "Àwa ní òfin kan, àti gẹ́gẹ́ bí òfin wa, ó yẹ láti kú, nítorí tí ó fi ara rẹ̀ ṣe ọmọ Ọlọ́run." Nítorí náà nígbà tí Pílátù gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ̀rù túbọ̀ bà á, ó sì tún wọ inú gbọ̀ngàn ìdájọ́ lọ, ó sì wí fún Jésù pé, "Níbo ni ìwọ ti wá?" Ṣùgbọ́n Jésù kò dá a lóhùn. Nítorí náà Pílátù wí fún un pé, "Èmi ni ìwọ kò fọhùn sí? Ìwọ kò mọ̀ pé èmi lé agbára láti dá ọ sílẹ̀, èmi sì lé agbára láti kàn ọ́ mọ́ àgbélébùú?" Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. A jẹ́ níyà nítorí ìwòsàn àti ìdáǹdè wa. Níbi kíkà wa ní òwúrọ̀ yìí, a rí bí a ṣe mú Jésù Kristi tọ̀ Pílátù lọ, tí àwọn ọmọ ogun Pílátù tán ṣe adé ẹ̀gún lé lórí, tí wọ́n sì fi adé yìí tán fi gún. Wọ́n tún pààrọ̀ aṣọ rẹ̀, wọ́n wọ̀ láṣọ mìíràn láti fi ṣe ẹlẹ́yà. Adé ẹ̀gún tí adé lé Jésù lórí àti ẹgba tá a fi nà án, àwọn ọgbẹ́ rẹ̀, ó sun nǹkan kan jáde, ó sun ẹ̀jẹ̀, ó sì sun omi jáde. Ohun tá à ń sọ fún wa lówùúrọ̀ ni pé omi àti ẹ̀jẹ̀ Jésù tó jáde yìí, ó wà fún nǹkan kan, ó wà fún ìwòsàn àti ìdáǹdè èmi àti rẹ, gẹ́gẹ́ bí a ti kọ sílẹ̀, torí pé àmúṣẹ májẹ̀mú láíláí ohun tó ṣẹlẹ̀ yìí nínú ìwé Àìsáyà orí 53 ẹsẹ̀ 5 tó sọ wípé, ṣùgbọ́n a sá ní ọgbẹ́ nítorí ìrékọjá wa, a pa á ní ara nítorí àìṣedédé wa, ìnà àlàáfíà wa wà lára rẹ̀, àti nípa iná rẹ̀ ni a fi mú wa lára dá. Ará nínú Olúwa, ikú Jésù àbí ìjìyà Jésù yìí, ẹ̀jẹ̀ tó sun jáde lára rẹ̀ kì í ṣe fún ìwòsàn ara nìkan bí kò ṣe fún ìwòsàn ẹ̀mí. Onírúurú ọ̀nà sì ni ìwòsàn yìí wà, kì í ṣe nítorí tá a fojú rí àti tá a fojú rí. Àwọn nǹkan wo lẹ rò pé ìwòsàn yìí ó tún wà fún?
Ó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Jésù, ìyà Jésù, ó ti mú ìyà kúrò nínú ayé wa.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀nà kì í ṣáà wò ó ti mú ìdààmú, ìdálẹ́bi kúrò nínú ayé wa. A jẹ Jésù níyà ká má bàa jẹ wá níyà.
Bẹ́ẹ̀ni.
Ohunkóhun yòówù tá a bá ń dojúkọ báyìí, ó kàn jẹ́ ìdojúkọ lásán ni, kì í ṣe ìyà. Ìdojúkọ ni fún wa. Ìdojúkọ ni. Ẹ rí n tá à ń sọ yìí, ó dàbí ẹni tẹ́bi ń pa. Wọ́n lẹ́mi ẹni tẹ́bi ń pa kò kí ń pẹ́ wàásù, ṣùgbọ́n ní kété tó bá ti fi oúnjẹ sínú, yóò gbàgbé ebi. Ẹ má jẹ́ ká tara wa, ìyà tí Jésù jẹ yìí kò sẹ́ni tó lè jẹ nínú ẹ̀dá alààyè. Ṣùgbọ́n Jésù ti jẹ́ kémi àti ẹ̀ bá jìyà mọ́.
Ó fara dà
Ó fara da ìnira yìí. So ohunkóhun tèmi àti yín bá ń là kọjá, ẹ já rí i pé ìlà kọjá lásán ni Jésù jìyà fún wa.
Bóyá àìríṣẹ́ ni, bóyá àìróúnjẹ jẹ ni, bóyá ohunkóhun tá a bá lè rí ká Jésù ti jìyà nítorí ká má bàa jìyà. Ohun tó yẹ ká sọ ni pé nínú ìlàkọjá mi, Jésù ti jìyà kí n má bàa jìyà. Ó sì wà fún èmi àti ẹ. Ìwọ tó jẹ́ pé aláìsàn ni ọ́, Jésù ti jìyà àìsàn yìí kí n lè bá rí ìwòsàn. Lórúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín. Ohun tá à ń sọ fún wa lówùúrọ̀ yìí tàbí ní àkókò tó ń gbọ́ mi yìí, ó ní wípé ẹ̀jẹ̀ Jésù tá a ta sílẹ̀, ó wà fún ìwòsàn ara, ẹ̀mí, ó wà fún ìwòsàn kúrò nínú ègún, ó wà kúrò nínú ìwòsàn kúrò nínú àìtọ́jọ́, ìdààmú, àwọn wàhálà, gbèsè, ó gbogbo tí ó dàbí àìsàn nínú ayé olúkálùkù wa, ayé ìdílé tàbí orílẹ̀-èdè.
ègún, ìdààmú, gbèsè, Ǹjẹ́ tí wọ́n pé Jésù Kristi Ẹ tí wọ́n pé Jésù Kristi ó wà fún ìyà yẹn wà fún ìtúsílẹ̀.
Ìtúsílẹ̀, ìdáǹdè kúrò nínú oko ẹrú, oko ẹrú ẹ̀ṣẹ̀, ìdèkídè tó wù ká lè wà. Ohun tó nílò láti ṣe ni pé kó o fi ìgbàgbọ́ rẹ rọ̀ mọ́ ẹ̀jẹ̀ yìí nípa gbígbàgbọ́ nínú ẹ̀jẹ̀. Ohun tó tóbi ni ẹ̀jẹ̀ yìí wà fún. Ẹnikẹ́ni tó bá nígbàgbọ́ nínú rẹ̀, ojú kì yóò tì. Bó ti ń ṣe yìí, mò ń sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ, ẹ̀jẹ̀ Jésù á tó fún ọ.
Àmín.
Á wò ọ́ sàn.
Àmín.
Á dá ọ nídè.
Àmín.
Wàá sì rí òmìnira.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí fún ọ.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Jésù Kristi Olúwa wa, jẹ́ kí orílẹ̀-èdè wa, ìdílé wa àti àwa náà pàápàá gba ìwòsàn nípa ìnà àti ìrora rẹ.
Àmín.
Fún ìmúláradá pípé, fún ògo ìyìn Ọlọ́run. Gbogbo nǹkan wọ̀nyí la tọrọ fún ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.